Rí ọkọ wọn tó sọ pé àbúrò àwọn ní Lizzy Anjorin, all right. Ó lè fàṣọ yìí sọ fún wọn pẹ̀lú speaker wípé number one, I would prefer to celebrate my birthday with less privilege. Gbogbo tí Ọlọ́run fún mi pátápátá, ó ti níbi tí mo ti máa ń celebrate ọjọ́ birthday mi nígbà kọ́kọ́. I'm more holier than you. Àǹtí mi Tọ́pẹ́, tá bá kàlẹ́ ní méjì, màá bí yín pé kí ni impact yín ní society. I'm more holier than you, àǹtí mi. I have impacted life than you. I have empowered people than you, àǹtí mi Tọ́pẹ́. Tẹ́ bá lè empower èèyàn, àwọn èèyàn tó ń jẹ lábẹ́ yín kò ń ṣe society. I have done more good. I have had more values to the society than you. Àǹtí mi, tí n bá ní kí n kà ó máa lọ. Ẹni tí n bá ní kí n kà á, ọdún wa kọjá lọ kò sọ. Àǹtí mi, ẹ gbàgbé ẹ. I have done well. I have done beautifully well. I am pure. Tẹ́ bá judge mi, mo dúpẹ́ pé Ọlọ́run ò judge mi, àǹtí mi. Ọlọ́run ò dàbí èèyàn. Bẹ́ẹ̀ bá ní mo ṣẹ̀yìn, inú mi dùn pé mi ò fọjọ́ kan bú yín rí. Mi ò rí bí tó ti ń gbé yín ṣubú kí n wá dúró síbẹ̀ kí n máa rún yín. Ní gbogbo ògbà tẹ́ ẹ bá ní trial time lórí cyberspace, àǹtí mi Tọ́pẹ́ máa ń dúró tán ni. Mi ò dẹ̀ ní láti pè é pé àǹtí Tọ́pẹ́ ṣe bí mo ṣe ṣe. No, let God pay me back. Mo á rí táwọn kan sọ pé ó ń dùn, ó ń dùn, ó ń bọ̀ wá fún Tọ́pẹ́. Mi ì ní wá fún yín. Tí n bá wá fún yín, àwọn tó ń jẹ lábẹ́ yín ṣé kébi pa wọn ni? Mi ì ní bú yín. Mo fẹ́ bú yín fún? We have the same story. We came from zero and we are together here today up there. If God want to judge you, let him go and judge you out there, not through me. Mo fẹ́ wo wájú kí n wẹ̀yìn ní gbogbo ayé mi. Mi ò fẹ́ kí ẹ̀dá kan tó ní talent àbí tó níṣẹ́ ọwọ́ kó tọwọ́ mi ṣubú. Mi ò fẹ́. Ẹ lọ béèrè sister mi kan wà lórí Facebook, wọ́n ń pè ní èmi ní má pè lọ́nà rẹ̀ onígbìndé. Ẹ lọ béèrè sórí ẹ̀. Kí lorúkọ sister mi onígbìndé náà o? Tóyìn ìdó ọ̀gọ̀gbẹ́, lọ béèrè lọ́wọ́ ẹ̀. Ó gbé bẹ̀rẹ̀ grand mọ́ mi wá, ó ṣépè fọ́ta mi, ó ṣépè fọ́ta àwọn ọmọ mi, ó ṣèkà fọ́ta mi, àwọn tó ń gbèjà ọjọ́ tó gbógun tì nítorí pé ó ti bẹ̀rẹ̀ business. I stood for her. Gbogbo ẹ̀dá tó fẹ́ dìde ogun sí, mo ní ẹjọ́, ó ń ṣe fracas tẹ́lẹ̀, kó wá ṣe fracas mọ́, ó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ jẹ́ ká fílẹ̀ kó ṣiṣẹ́ o. Ẹ má bu ẹ fílẹ̀ o, ẹ jẹ́ kó jọyàn wá tá à ń ṣiṣẹ́ o. A ti jèrè ọkọ̀ kan nìyẹn o nínú àwọn onífra.
Mo kí gbogbo ojú tó ń wò mí ńlé. Ojú tẹ́ fi ń wò mí, ojú ọ̀hún ò ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́ mi, etí ọ̀hún ò ní dànà wó sí o. Ẹ káàbọ̀ sí Ọmọ Aláṣẹ Media. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lónìí, ẹ jẹ́ ká pín, ẹ jẹ́ ká share ẹ̀, ká comment. Kó tó wá di pé a tẹ̀síwájú, ó máa wù mí kẹ́ bá mi subscribe sí channel sí, torí pé ọ̀rọ̀ pọ̀ tá ó sọ lénìí nípa Tọ́pẹ́ Àlàbí àti Lizzy Anjorin. Àwọn òṣìṣẹ́ Lizzy Anjorin òun náà ni wọ́n fẹ́ ṣe surprise package fún ní ọjọ́ ìbí ẹ̀, tí wọ́n sì gbèrò láti pe Tọ́pẹ́ Àlàbí. Àwọn tí wọ́n ṣe surprise yìí, wọ́n jẹ́ kí Lizzy Anjorin mọ̀. Wọ́n sì san 2.5 fún Tọ́pẹ́ Àlàbí láti wá kọrin ńbẹ̀. Ohun tó yà wá lẹ́nu bẹ̀ ni pé Tọ́pẹ́ Àlàbí ò béèrè pé ta ló ń fẹ́ kọrin fún. Tọ́pẹ́ Àlàbí ò sì béèrè irú àwọn èèyàn tó fẹ́ wá bẹ̀. Ẹnu Tọ́pẹ́ Àlàbí kàn ṣe ni pé ó kàn béèrè pé ibo lẹ ti fẹ́ ṣe é. Ṣùgbọ́n nígbà tí ó di pé ó ń bọ̀, tí ó wọlé, àwọn ò fi fọ́nrán ẹ̀ wò hàn wá ń sìn bó ṣe ń wọlé bọ̀. Níbi surprise package tí wọ́n ní fún Lizzy Anjorin, òun náà ni ó wá fún ní báyìí. Pẹ̀lú surprise package tí wọ́n ṣe fóònù náà, kò tí ì mọ̀ pé ọ̀dọ̀ Lizzy Anjorin òun náà ni òun ń bọ̀. Nígbà tó gbọ́ pé ọ̀dọ̀ Lizzy Anjorin lòun ń bọ̀, Tọ́pẹ́ Àlàbí mà kọ́, ó lóun ò ní sọ̀kalẹ̀. Ó nìkan kọ́ ló sì wà nù mọ́tò yìí, òun àti ọkọ ẹ̀ ni wọ́n jọ wà ń bẹ̀. Ṣùgbọ́n nígbà tó rí pé ọ̀dọ̀ Lizzy Anjorin òun náà ni àwọn wá láti wá ṣe birthday surprise, ó lóun ò ní sọ̀kalẹ̀. Àwọn nǹkan tó sì fà á pẹ̀lú tá a gbọ́ ni pé ó lóun ò lè ṣe birthday surprise fún Lizzy Anjorin nítorí pé ó rí Lizzy Anjorin gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Pẹ̀lú nǹkan tá a gbọ́ níbi tí Lizzy Anjorin sọ wípé òun dáa jùlọ, òun ti impact life, òun sì ti tún ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ṣe. Tọ́pẹ́ Àlàbí òun náà la gbọ́ pé ó gba 2.5 fún owó birthday surprise yìí. Ìbéèrè wa ni pé báwo lèèyàn ṣe fẹ́ ṣe birthday surprise fún yàn kó má máa ọ̀dọ̀ ẹni tó ń bọ̀ àti irú àwọn èèyàn tó máa present nírú occasion bẹ́ẹ̀? Ṣùgbọ́n Tọ́pẹ́ Àlàbí òun náà lẹ́rí tí ó wà nínú mọ́tò yìí. Ṣùgbọ́n ńgbà tó débẹ̀, ó lóun ò lè ṣe birthday surprise fún Ọmọ Aláṣẹ Media. Ẹ jẹ́ á share ẹ̀. Ọ̀rọ̀ pọ̀ tí wọ́n bára wa sọ lórí ọ̀rọ̀ yìí. Ẹ máa gbọ́ ohun tí Lizzy Anjorin sọ lórí ẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ẹ máa gbọ́ àwọn ènìyàn tán wà nídìí ọ̀rọ̀ yìí. Kí ló dé tí wọ́n fi ṣe surprise fún Lizzy Anjorin? Ǹjẹ́ kí ló dé tí Tọ́pẹ́ Àlàbí fi sọ pé òun ò lè kọrin ń bẹ̀? Gbogbo ẹ̀ ó náà lẹ máa gbọ́ lónìí, ìdí tí ò fi kọrin ń bẹ̀. Ọmọ Aláṣẹ Media, ẹ máa gbọ́, ẹ máa wò, ẹ subscribe síbẹ̀. Ẹ jẹ́ ká jọ gbádùn ara wa dọ́ba lénìí. Ẹ jẹ́ á máa bọ́rọ̀ ń bọ̀.
Ẹ free heart yín. Ṣé bí Lizzy Anjorin lè fẹ́ surprise? Ṣé bẹ́ẹ̀ ti surprise mi?
Wá tẹ wá bílẹ̀ ní, mo appreciate yín. Gbogbo ẹ̀yin tẹ dáwó pátápátá, kẹ kúkú kówó yẹn fún mi kí n fún yín nílẹ̀, àbí kẹ fowó yẹn raṣọ. Níwòye alẹ́ àná, mo pariwo, ẹ bá mi raṣọ, ẹ bá mi raṣọ, ẹ bá mi ralẹ̀. Ẹ ra, Ọlọ́run ló mú yín. Àǹtí Tọ́pẹ́, á dà fún yín. Àǹtí Tọ́pẹ́ o, Àǹtí Tọ́pẹ́, ẹ̀yin àtọkọ yín, á dà fún yín tó pọ̀. Ẹ ṣe tẹ bá ń bójú wọn jẹ́. Business wise, I've been able to empower a lot of women, both married and unmarried ones.
Ó pọ̀ fún sẹ́ tuwẹ́lì ògo worldwide jẹ́ kọ́ mọ̀.
Charges tẹ̀sán, ṣé charges surprise ni àbí charges party?
Surprise.
Charges surprise ni. Ẹ dẹ̀ change, ẹ change budget. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Láàrin èmi àti yín, tí bá fẹ́ ṣe nǹkan, máa pè wọ́n. Number two, tí bá mi ń ṣe birthday, àfi ìka ìdá ló máa sọ pé mo máa celebrate birthday. Mi ò kì í ṣe birthday. Ṣé you understand? But reaction wọn, mi ò sí in best position láti judge wọn. Ṣùgbọ́n nínú tèmi, inú tèmi dùn torí Ọlọ́run ló mú yín.
Ojú wa bàjẹ́.
Ẹ má bínú, ẹ má sọ̀rọ̀ sókè, ẹ̀kọ́ fọwọ́ kà ó tó ọwọ́ mélòó tẹ̀sán?
Ó pọ̀.
Ó pọ̀ o.
Ó gara.
Ó gara.
Ẹ lẹ́sàn.
Wàláì.
Ẹ?
Àwọn olólùfẹ́ yín láti ìlú òyìnbó ni.
Àwọn ẹni lọ sí ọ̀kan ló gbówó yẹn lẹ̀.
Àwọn warrior láti ìlú.
Àwọn mélòó ló gbélẹ̀?
Àwọn warrior ni.
Sean, ẹ má bínú gbogbo ẹ̀yin èèyàn, àwọn warriors náà ni, but àwọn tí mo mọ̀ pé wọ́n front kìíní yẹn gangan.
Ah, ẹ jọ, network wa ti ṣe, ẹ bọ́ síbí, mo ń gbọ́.
Ṣọpẹ́, wọ́n pẹ́ nìkan ní Ṣọpẹ́ Ṣọpẹ́, mi mẹ́ni yẹn, wọ́n mi Ṣọpẹ́ Ṣọpẹ́.
Ẹ lówó gan o.
Wọ́n ń pe ẹnìkan ní Mountain Mount Zion Food, mi mọ̀ wọ́n náà.
Manager. Bá mi já ilé EFCC.
Wọ́n pe ẹnìkan ní Ọlá Wàlẹ́wà ni wọ́n ní wọ́n lórúkọ wọn sìn.
Mélòó ni wọ́n?
Àtẹ̀mí náà, mẹ́rin náà ni.
Ẹ̀yin mẹ́rin, wọn náà bá wọn dáwó, ṣé wọn náà ti ń dá mílíọ̀nù báyìí?
Ṣé nǹkan tẹ́ ẹ ṣe, ṣé nǹkan tẹ́ ẹ ṣe lórí business, ṣé kò tó kí ni ó ló ṣe rí báyìí lára?
Alájà Lizzy, torí àwọn tí wọ́n wà káàkiri àgbáńlá ayé, àgbọ̀ mílíọ̀nù mélòó?
Mílíọ̀nù no, ẹ má yẹ kó dárúkọ ẹ, ẹ má yẹ kó dárúkọ ẹ síta, ẹ má dárúkọ ẹ. But tẹ́mi mọ̀ ní wípé tí sister àti ọkọ wọn tí wọn bá bọ́lẹ̀, ṣe rí 9 àti 6 kankan náà ni kan tó kọjú sí èèyàn kan yìí ló kọ sí ẹlòmíì. Èmi ò kí ń jọ́ jèèyàn o. Ṣó ti eyín? Number one, mo máa ń sọ ọkọ fún ẹ̀yin warriors, ẹ jẹ́ ká máa tọ́jú owó wa, ẹ jẹ́ ká fi owó wa ṣe nǹkan rere. Owó tẹ dá, owó tẹ ẹ kó lẹ́yìn sìn, tẹ bá kó fún mi fún deposit fún California Paradise City, 500 square meter nìyẹn. 500 square meter yẹn, èèyàn ẹ̀yin mẹ́rin tẹ dá owó yẹn, ẹ ṣé tẹ bá gba 100 100 square meter, ṣé ẹ lè kọ́lé sí? Ṣé ẹ lè kọ́lé sí? Owó yẹn ti pọ̀ jù. Ẹ mọ̀ pé mi ò kí ń support irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Owó yẹn ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ibo lẹ ti ń rówó? Iṣẹ́ kí lẹ ń ṣe? Báwo lẹ ṣe rówó gangan gan?
Torí ìfẹ́
Wọ́n lálàájì, ẹ máa gbọ́, wọ́n ní aláàjì ọ̀gán ló bínú pé
Bẹ́ẹ̀ni. So ìgbà tálàjì rí pé, ẹjọ́ ẹjọ́, jẹ́ kí n sọ̀rọ̀ ẹjọ́.
Tó bá yẹ pé mi mo fẹ́ pé, ẹ máa gbọ́, tá pé mo fẹ́ pè wọ́n yàásín wọn nígbà kọ́bọ̀ àtọkọ àtìyàwó ni èmi mi lè kó yẹ ẹlẹ̀ fún wọn. Because àwọn náà kúkú sọ.
Alájà, ìjọ, ṣé mo lè béèrè question?
Ẹ béèrè question.
Number one, ẹ̀yin la fẹ́ surprise. Ẹ ní láti mọ̀, ẹ dẹ̀ ní láti pè wọ́n. Ṣé wọ́n fi ń yí wa pé gbogbo àwọn tó ń ṣe surprise fún, wọ́n máa ń mọ̀ pé wọ́n ń bọ̀ ni?
Kò yé mi nǹkan tí mo sọ, àwọn tó máa ṣe surprise fún.
Ẹ ṣáwọn yẹn máa ń mọ̀ pé Tọ́pẹ́. Ṣé ká fẹ́ ṣe sọ? Wọ́n lẹ̀ ọmọ wọn ní whatever. Wọ́n ló yẹ kẹ́ ẹ pè wọ́n. A lè sọ pé surprise la fẹ́ ṣe fún yín. Ṣé understand? So èmi wá ń béèrè question sí i pé ṣé èèyàn tí wọ́n bá pè wọ́n tó ń ṣe sọ ẹ wà ká má rí surprise wọn la ṣe pè wọ́n, àmọ̀ kan máa ń ṣe bẹ́ẹ̀, kò ń ṣe church nìkan kan náà ti lọ́ ń kọrin.
Ṣẹ́rí àwọn kan
So ṣé àwọn tó ń ṣe surprise fún yẹn, ṣáwọn yẹn mọ̀ pé wọ́n ń bọ̀ Abẹ́ understand nǹkan tí mò ń sọ.
Àwọn kan sọ pé owó ilé yàtọ̀ sówó. Ẹ jẹ́ kí n sọ kan fún yín, mi ì fẹ́ kí anybody wa ká attach anything. Ẹ free heart yín. Ṣé bí Lizzy Anjorin lè fẹ́ surprise? Ṣé bẹ́ẹ̀ ti surprise mi? Wíwá tẹ wá bílẹ̀ ni, mo appreciate yín. Gbogbo ẹ̀yin tẹ dáwó pátápátá, kẹ kúkú kówó yẹn fún mi kí n fún yín nílẹ̀, àbí kẹ fowó yẹn raṣọ. Níwòye alẹ́ àná, mo pariwo, ẹ bá mi raṣọ, ẹ bá mi raṣọ, ẹ bá mi ralẹ̀. Ẹ ra, Ọlọ́run ló mú yín. Àǹtí Tọ́pẹ́, á dà fún yín. Àǹtí Tọ́pẹ́ o, Àǹtí Tọ́pẹ́, ẹ̀yin àtọkọ yín, á dà fún yín tó pọ̀. Ẹ ṣe tẹ́ bá ń bójú wọn jẹ́. Ó dùn mọ́, ẹ bá mi tan speaker, mo fẹ́ kọrin, èmi nínú mi dùn jù. Ó dùn, ẹ tan speaker, mo fẹ́ tọ́ kọrin. Ẹ ṣe jàre, báwo lẹ́yìn ṣe kí ni? Ẹ ló tu ẹ̀tù ẹ̀. Ó dùn mọ́ mi.
Hello. Ó dùn mọ́ mi yé, ó dùn mọ́ mi o, bí àǹtí Tọ́pẹ́ ṣe jojú yín. Nigeria of today, ẹ̀yin èèyàn ẹ láyà o. Wàláì, kẹ́ẹ̀bù yẹn rajà lọ́wọ́ mi lálẹ́ àná, mi tí ní jí lẹ́nì, máa máa ṣe fàájì. Kẹ́ ẹ kó owó fún èmi, kẹ́ ẹ kó owó fún mi, kẹ́ ẹ rajà. Ẹ wá kó owó tó yẹ kẹ́ ẹ fi bá mi rajà. Ẹ lè mọ̀ pálábọ̀dọ́ ni mí, ẹ mọ̀ pé mi níyà mi ní bàbá. Ẹ wá lọ kó owó yẹn fáǹtì Tọ́pẹ́, owó ribiribi.
Can go to any length to celebrate.
You guys can go to any length to celebrate me.
Yes, you deserve it.
A ní kẹ́ ẹ bá mi rajà. Bẹ́ẹ̀ bá mi deposit California Paradise City. Ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin, ọkọ̀ mi á balẹ̀ pé mo léèyàn. Ṣé rí ọkọ̀ wọn tó sọ pé àbúrò àwọn ní Lizzy Anjorin? Wọ́n right. Mo lè fàṣọ yìí sọ fún wọn pẹ̀lú speaker wípé number one, I would prefer to celebrate my birthday with less privilege. Gbogbo tí Ọlọ́run fún mi pátápátá, ó ti níbi tí mo ti máa ń celebrate ọjọ́ birthday mi nídà kọ́ńkọ́ tí mi ò kí ń gbé síta. You don't understand? Ẹ̀yin tẹ́ ẹ kó owó lẹ̀ tẹ́ fi celebrate mi, ojú òní tì, mo dúpẹ́ lọ́wọ́ yín. Iṣẹ́ tá àti Tọ́pẹ́ ṣe, it has to do with public. Even if there is any hidden agenda, I will never ever be part of it. She has built her brand. Her husband is a good man. She too, she's a good woman. Ẹ̀dá ò kí ń rìn kórí má mi o. Ẹ̀dá ò kí ń mọ̀ rìn kórí má mi. Kò sẹ́ni tó perfect o. Tábà ní káwọ́ dúdú fún ọ, a máa wọra dé egun o. Bàbá ní méjò ṣe gùn tó, ká dáná sí i, ká dáná sunlé o. Mistake kékeré, ó lè ṣàbúrú tó pọ̀ o. Tẹ́ bá ní kẹfẹ́ owó yín hàn, ó lè ṣàbúrú tó pọ̀ tí wọ́n nílé explain ara wọn. Tọ́ bá lè káwọn explain ara wọn, àwa máa rí analyze. Analysis dísì kẹ̀lẹ̀ ni, ó máa ń deeper. Ibi tí à ń Tọ́pẹ́ ti bá ṣẹ́ wọn délé ni, Ọlọ́wọ́ ajẹ́ kan gbòòrò sí àtàwọn àtọkọ wọn, wọn ní yàrá wọn, wọ́n á dẹ̀ jèrè ọmọ. Ṣó ti yé? Regardless of what happen, ṣó yé yín? Èmi máa fi ojú positive side wò. Wọ́n ní àwọn kan ibi tí inú ti bí èmi náà nìyẹn. Mo dẹ̀ láìpẹ́ nǹkan tálàjì ṣe. Decision tálàjì take yẹn, èmi náà máa take. Business is business. Ẹ ti gbowó. Even tó bá ní kọ́ lọ pè mí wá látòkè, you don't understand? Wọn ò ní ìdá tí wàá kọrin fún mi mọ́. Màá gbága tí wọ́n tá máa ṣe fàájì ni. Owó yẹn á tún jóná. You don't understand? Owó yẹn á tún jóná. Tó bá yẹ kọ́ ní ẹ lọ pé Lizzy wà, àbúrò mi. Inú mi dùn tó sọ statement yẹn pé àbúrò àwọn ni Lizzy. Tí Lizzy bá fẹ́ ṣe party, á pe àwọn. Èmi wá ń fi àsò yìí sọ fún wọn wípé èmi ò kì í ṣe birthday rárá rárá rárá. So mi lè pè wọ́n. Mo lè pè wọ́n fún kò mọ ọkọ tún gbé. Mo lè sọ fọ́kọ mi pé ọkọ tún gbé tó bá ṣe fún mi, bàbá àǹtí Tọ́pẹ́, torí mo fẹ́ràn àǹtí Tọ́pẹ́, mo fẹ́ràn wọn, mo fẹ́ràn wọn gan. Àǹtí Tọ́pẹ́ pay dues. Mo ń sọ lè fún gbogbo ẹ̀yin tẹ́ ń bínú, ẹ̀yin tẹ́ sanwó fún wọn, tẹ́ wá ń bínú. Èmi ń fẹ́ lè rọ̀ yìí lọ́kàn, mo fi ń bẹ̀ yín, ẹ má bínú sí àǹtí Tọ́pẹ́. Ṣe ní communication nílé ayé yóò dìbò. Ẹ gbọ́ mi, láàrin yẹn, lack of communication mi. Àwọn ọlọ́pàá bóyá mi fẹ́ ṣe nǹkan bí mo mọ̀ pa ẹ̀, mi ò lè pè wọ́n pẹ̀lú owó tẹ́ ẹ san yẹn. Mo sorry. Àǹtí Tọ́pẹ́, tẹ́ bá ń wo show mi, èmi Lizzy, mi ò lè pè yín pẹ̀lú owó yẹn. Ọ̀fẹ́ lẹ máa débí, ẹ̀yin àtẹ̀gbọ́n mi. Torí pé ẹ Mr. Ṣọlá, kí ló kọ́kọ́ Mr. Sọjí, ẹ̀gbọ́n mi àtàtà, wọ́n máa máa sanwó orí yín lọ ní for life fáwa. Wọ́n máa máa dáná lọ fún àwa ni. Àwọn èèyàn ní pé kí ló wá kùn gangan. Wọ́n ní àwọn warriors kan lọ dá millions of naira, wọ́n fi pe àǹtí Tọ́pẹ́. Wọ́n ní ìgbà kan débí, wọ́n wá sọ pé àbúrò àwọn ni Lizzy. Tí Lizzy bá fẹ́ pe àwọn, ó máa pe àwọn directly pé àbúrò àwọn ni. Ọ̀gùn tèmi mọ̀ pọ́n pé àǹtí Tọ́pẹ́ bọ̀ wá síbi. Tí n bá mọ̀ pọ́n gbé àǹtí Tọ́pẹ́ bọ̀ wá, mo ní jẹ́ kọ́kọ́ millions yẹn fún wọn. Fúnra ara mi, màá pè wọ́n lórí fóònù, àwọn àtọ́kù Sọjí. Ẹ̀gbọ́n mi, mo fẹ́ ṣe birthday, ẹ máa bọ̀ ń bí. Wọ́n dẹ̀ máa hànà mi, wọ́n máa hànà mi. Ṣóye, lack of communication ló wà bẹ́ẹ̀ yẹn. Bóyá wọ́n rò pé àǹtí Tọ́pẹ́ máa pè pẹ̀lú owó yẹn ní Nigeria of today, àpò gàrí ti wá, àpò rice 100,000.
Àǹtí mi, èmi ò lè pè é pẹ̀lú owó yẹn o. Ẹ máa débi tí má pàlájì Pàṣọ Màláìkà. Ṣé mo péjọ́ tí mo ti ń ṣe party, mo ní polórin, kò sẹ́ni bọ̀dì tó gbó lọ́wọ́ mi rí ní street. Alájì Pàṣọ gbó lọ́wọ́ mi rí. Alájì Màláìkà wọn ò gbó, bàbá Sunny Adé ò gbó lọ́wọ́ mi rí. Bàbá Òbí ò gbówó lọ́wọ́ mi rí. Olórin kankan ò gbówó lọ́wọ́ mi rí ní street. Mo kàn máa ń ṣẹ̀tọ́ níbi ọmọ ẹ̀tọ́ yẹn kan wá ní Lizzy àfẹ́. Alájì Ọmọlápẹ́lá Òbésèrè wọn ò gbó lọ́wọ́ mi rí. Kò tí ì sí olórin kankan ní street tó gba owó ní ọwọ́ mi rí. So àǹtí mi Tọ́pẹ́, mi ò ní fún yín lówó tó tó bẹ́ẹ̀ yẹn láì ọ̀fẹ́ lẹ máa débí tẹ́ ẹ̀ tún gbé gift wá. Èèyàn kan ní, "But it was a surprise, for God's sake. That's so unprofessional." Ẹ má sọ pé unprofessional. Ẹ má jẹ́ ká fojú bẹ́ẹ̀ yẹn wò ó. Ẹ jẹ́ ká fojú ẹ̀gbọ́n àtàbúrò wò ó. Ṣó ti eyín? Èmi sọ fún yín pé ikú èèyàn kí tọwọ́ tèmi bàjẹ́. Ó ti eyín? Then ó dẹ́ pọ́n ti dáwọ́ yín padà bí wọ́n lówó yín padà, case close, kò sẹ́jọ́ mọ́. But Uncle Sọjí, I knew nothing about the surprise, trust me. Ẹ̀gbọ́n mi, you know me, èmi á fún yín lówó tó tó bẹ́ẹ̀ yẹn torí kí ni nígbà tó yẹ pé bí ní fún yín o, ẹ ń gbọ́ tó jù bẹ́ẹ̀ lọ pé mi ò ní fún yín, mi ní fún yín, mi ìdẹ̀ tí ìrò lórí kankan tó gbó lọ́wọ́ mi. Baba King Sunny Adé, mo kọ́kọ́ lò wọ́n. Àwọn ló kọ́kọ́ lò wọ́n sí launching. Owó náírà, no, owó náírà bẹ́ẹ̀ tó o for the first lady lẹ́ọ̀tì ní ọ̀ tó wà lẹ́yìn LTV 8 Ruby. Baba Sunny Adé ò gbó lọ́wọ́ mi rí ever. Ẹ limousine mo wà, omi yìí white o. Àwọn ọmọ tí ń tẹ̀lé mi ti pẹ́ o. Ẹ limousine mo gbé wọlé, olórí kan kò gbó lọ́wọ́ mi rí. So àǹtí Tọ́pẹ́, Uncle Sọjí, if tó bá yẹ pé mi ní pè yín. Then Alhaji Lawal, wọn lálàjì bínú.
Alhaji nínú kí wọ́n máa wọlé mọ́, kí wọ́n máa lọ.
Alhaji ní kó máa lọ, kó máa wọlé mọ́.
Pé àwọn ò ní láti, pé àwọn ò tiẹ̀ fẹ́ ní.
Ẹ mọ̀ pé Muslim làlájì. Ṣé rí kinní yẹn, àǹtí Tọ́pẹ́? Ẹ mọ̀ pé Muslim làlájì, Muslim lèmi náà. Ikọ̀ ọ̀kan náà ni gbogbo wa jọ ń bára wa ṣe ni. Ṣé you understand? But tí family mi bá mọ̀ nípa ẹ̀, we would rather go for Muslim singer than Christian singer. And both the Muslim singer and the Christian singer, they will never collect a dime from us. I'm saying this láti wẹ́ra mi mọ́, Sọjí. Mo ń sọ lè fún yín láti wẹ́ra mi mọ́. Àbúrò mi ní Lizzy, tó bá fẹ́ ṣe nǹkan, á pè mí. You don't understand? Alhaji sì sọ fún mi pé àwọn ọ̀rẹ́ àwọn kan ń bọ̀, and those people came. Alhaji ní kí n múra dáadáa. Gbogbo ilẹ̀ tí ráwọn ènìyàn ń gbà tán dé. Ẹ̀rí irú mọ́tò tí wọ́n ń gbé wọlé. Ó ti eyín. So àti ẹ̀ Sọjí àtàntí Tọ́pẹ́, I knew nothing about it. Warriors, mo fẹ́ lè bẹ gbogbo yín. Ẹ jẹ́ ká fi positive side wò. Ẹ má yẹ ká fi negative side wò. Regardless of anything tó bá ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo yẹn lọ. Wọ́n láwọn kan bú wa, àwọn kan kọ̀ tiẹ̀. Ògo ni Lizzy o. Tó bá mọ̀ mí, o lè mọ̀ mí o. Tó bá rí mi rí, o lè mọ̀ mí o. Kò lẹ̀ sẹ́ni tó ń bómi dòwò pọ̀ tó ń pàdánù o. I could remember ẹ bàbá mi dáadáa, bàbá Sunny Adé. Ó ní àwọn tó máa ń lò wọ́n, nobody has been able to drag him to launching. Mo dẹ̀ set pace yẹn. You don't understand? Alhaji Pasuma, wọ́n ti bá mi kọ orin mẹ́ta. I'm also a singer.
Inú wọn dùn pé wọ́n kọ ní fún yín.
Alhaji Paso, wọn ò gbọ́ lọ́mi wọ studio rí in history. Wọ́n ló ń bá mi lọ́rẹ̀ mi wọn. Wọ́n ló ń jẹ́ kẹ́mi ọ̀la wọn gùn kí o gbọ́n mọ́ sóríire. Alhaji Paso, mo ti kọ́ èmi àti Alhaji Paso àti Qdot àtijọ́ kọrin mẹ́ta. Alhaji Paso did not collect dime. Wọ́n tún ní sísá mi ṣe wà ókè, ẹja tuntun mú, ẹja tuntun ṣe. I come a long way. I pay my dues. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lọ́jọ́ tèmi ní Nàìjíríà. Mi ò kéré nú ayé o. Tẹ́ bá tiẹ̀ fojú wo torí pé mi ò kí ń bùgà, àbí mi ò kí ń sọ̀rọ̀, àbí mo jẹ́dá tí ò kí ń show off. Àwọn ìrìn àjò kan ṣẹlẹ̀ recently lórí social media. Ẹni tí ò bá ní Ọlọ́run lẹ́yìn, tí ò bá ní èèyàn gidi lẹ́yìn, kò ní lè jáde o, kò ní lè survive gbogbo attack yẹn o. À ń lọ station, à ń lọ court, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀ o. As far as Nigeria today, wọn ò ní kọ̀tàn ìtàn Nigeria kọ́ máa kọ̀tàn Lizzy Anjorin mọ́. Business wise, I've been able to empower a lot of women, both married and unmarried ones.
Ó pọ̀ fún sẹ́ tuwẹ́lì ògo worldwide jẹ́ kọ́ mọ̀.
Ẹ̀yin ọkùnrin, mi ò ní wá yín tì. I've been a blessing to this generation. I've been a blessing to this country. Even when the diasporas, when they don't believe in Nigeria anymore, when the diaspora believe that Nigeria failed them, I've been able to use my social media platform to give them hope that ilé koko níta gbé ilé làbọ̀ sí mi oko. Lẹ́nìí, nǹkan tí bá fi bùgá tí mo fi ṣègbéraga, kò sí ẹgbẹ́ mi tó lè fi ṣègbéraga. Lizzy Anjorin ò pé méjì. Àwọn kan ní onígbà tiwa, àwọn tí ò dáa fún, tá a jẹ ti kọ́ pé kò ní dáa fún wọn tọmọtọmọ, àwọn ẹni yẹn ni ò lè gbà tiwa. Bọ́ tó ti dáa fún ẹ, àbí tó nígbàgbọ́ kó máa dáa fún ẹ, ó máa fẹ́ràn Lizzy, torí tí Lizzy máa sọ fún ẹ, ìyẹ́ ò ní sọ, bàbá ò ní sọ, yunifásitì ò ní sọ, poli ò ní sọ, ẹ ò ní ní school, ò lè rí ní school. Lizzy Anjorin máa sọ fún ẹ unfiltered. I have never done drugs in my life. I have never duped anybody in my life. I have never been to police station on fraud case, stealing case, armed robber case, drug case. I have never stepped into police station. I have never been to court. I have lived a good life. Even in the film industry, nobody will write history of film industry like Maroti Lizzy Anjorin. I've been able to become successful in film industry without help of anybody. I didn't sleep with any marketer. I did not sleep with any producers. I didn't sleep with anybody. And I become Lizzy Anjorin. I survived. Tí bá pe daddy mi Sunny Adéǹsìn, tí bá pe àwọn bàbá mi Òbé, kò sí ẹni tí mo lè pè. Ọwọ́ kan ni with honour. Tó ti eyín. Ẹ lọ fọkàn balẹ̀, we are winning. We are what? We started from zero. Look at where we are today. With flawless profile. Clean profile. Bẹ́ẹ̀ ọkọ bàbá lọ́wọ́ lẹ́yìn kan sọ pé à òun ò bá wa ṣe o. Àwa náà dúpẹ́ lọ́wọ́ ẹni yẹn pé a dúpẹ́ o, à ń bọ́ lórí burúkú èèyàn ṣe. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ro negative side. Mo fẹ́ kẹ́ ro statement kan tí ọkọ wọn sọ. Àbúrò mi ni Lizzy. Tó bá mean anyhow, wọn ò ní sọ pé àbúrò mi ni Lizzy. Yes or no? Ogun ti ṣẹ́, ẹ má jẹ́ ká gbógun mi dìde mọ́. Ẹ jẹ́ ká fi energy, ọgbọ́n wa, owó wa, ẹ jẹ́ ká lọ fi build the future wa, nítorí irun funfun kanlẹ̀kùn. Ẹ má jẹ́ ká jà, ẹ má jẹ́ ká rí mí sí nǹkan. Ìjà kan la fi ń jẹun, iṣẹ́ ọwọ́ wa la fi ń jẹun. Ẹ má jẹ́ ká engage in anything. Tá a bá nítorí pa ní platform, a lè sọ̀rọ̀, ayé gbọ́ wa, alọ́gbọ́n, a nípò, gbogbo ohun tá a níyẹn, ẹ má jẹ́ ká fi pull anybody down. Ẹ jẹ́ ká fi gbéra wa ga. Bí mo ṣe kiri àmàlà tán, ẹ mọ̀ kiri àmàlà tó láyé mi. Bí mo ṣe gbé lọ completed building tó, mi ò ní history rape. Àwọn tó ní, mi ò fi yọ̀ wọ́n. Kò yẹ yín, mi ò fi yọ̀ wọ́n o. Ṣùgbọ́n mo kàn sọ fún yín pé láti kékeré ní integrity ti wà, ọgbọ́n ti wà, ìmọ̀ ti wà. Ọlọ́run wá ṣe àlékún ààbò fún mi. Tọ́rọ́ lọ́run ló yọ mí nù kẹkùn pẹyẹpẹyẹ. Kò kí ń ṣe ìsìn tá ti dàgbà, tá ti lè jẹun ẹ̀kan lẹ́ẹ̀mẹ́ta, lèèyàn kan máa lóun fẹ́ bá wa lórúkọ jẹ́, àbáwò fẹ́ bá wa ṣe. Èmi kò kí ń báyàn ṣe o, torí wípé kò sí bó ṣe lè ga tó láyé, kò sí bó ṣe lè wà successful tó láyé, your downfall, ọwọ́ kó máa báyàn ṣe ló wà. So mi ò kí ń báyàn ṣe, èèyàn ni mò ń bá ṣe, mi ò ń bèrò ṣe. Aliu, I have known you for 20 years or over. Am I making sense? You know I don't beg. I only beg God. Irú nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu yẹn, tó bá ṣẹlẹ̀ níjọ́ mi, ẹ sọ fún ọkú Sọjí, ó dá kú, ẹ pé àbúrò yín, ire o. Millions of naira in Nigeria today is not rice and beans. O ti lórúkọ, má wòrí kíkún. O lè jẹ̀yà rówó kó tún jẹ̀yà lọ. Òun náà máa sọ pé Lizzy ó ṣe bó ṣàwo. Tí n bá ti sọ́fà tí mo rówó, if I pay for any service, mo fẹ́ fi dùnú ná.
Má disgrace ara ẹ̀. Tó bá ti lówó, o ti lọ́lọ́run. Tó bá ti lọ́lọ́run, o ti léèyàn. Má ṣẹ̀yàn, má ṣèkà, má bà tèèyàn jẹ́. Èèyàn kan ṣoṣo tó jẹ ní dọ̀bálẹ̀ níyàwó ẹ̀. Tó bá bínú, dọ̀bálẹ̀ fún. Lẹ́yìn ìyàwó ẹ̀, make sure pé ṣé ọwọ́ ẹ mọ́. Èèyàn kan ṣoṣo tẹ́yìn obìnrin tẹ wá bíbá yìí tẹ́ jẹ níkúnlẹ̀ lọ́kọ yín. Ẹ jẹ́ máa kúnlẹ̀ fáwọn ọkọ wa láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, torí àwọn ọlọ́run wa, àwọn ọlọ́run yàn fún wa kó máa ṣolùdarí wa. Tá bá ti kúnlẹ̀ fọkọ wa, èèwọ̀ ni. Yàtọ̀ sí pé a fẹ́ ṣàpọ́nlé àwọn èèyàn, ẹ̀ka sàn máa o, ẹ̀ka sàn sá o, ní gbogbo bí tó bá ti fẹ́ fi owó wa bójú wa jẹ́, ẹ jẹ́ kí sódò àwa wà bíbá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Tó bá di next year, mo pa láṣẹ, mi ò dá lábàá, ẹ má nọrọ owó bẹ́ẹ̀ fún mi mọ́. Ọwọ́ mi ò gé, ẹsẹ̀ mi ò gé. Kí ló tẹ́ jẹ́ fún mi ní millions of naira nígbà tá a lè kówó yẹn lọ sọ́dọ̀ àwọn ọmọ aláìní? Táàtì mi bá wọ bí nísìn under 15 minutes, bẹ́ẹ̀ sórí àǹtí mi Tọ́pẹ́, ó wà lórí YouTube online, màá fi sórí fídíò mi, màá gbádùn wọn. Tí bá fẹ́ like àǹtí mi kọrin fún mi, àǹtí mi ò mo like yín, ẹ wá kọrin fún mi. Let me be the one to pay the money. Ẹ jẹ́ kéde jẹ́ last time. Ọlọ́run ò ní fi eléyìí ṣàṣemọ fún wa. Ikú ò ní pè mí àti àrùn ní ṣe wá. Irú owó yìí tá bá gbé dọ́gbẹ̀ wọ̀n lẹ́nu, ó níye èèyàn tó jẹ́ 100,000 péré ló fẹ́ gbé kúrò lọ. Ṣé bí mo sọ pé mi ò ṣe bẹ́ẹ̀ dé?
Ẹ sọ bẹ́ẹ̀ lóòótọ́.
Kí lẹ wá ṣe ń bí?
Ṣùgbọ́n lóòótọ́ ni ẹ wà láàrin àwọn àti bàbá, ẹ wà láàrin àwọn àti bàbá. Àṣà rí pé bọ́ọ̀sì dúró, àwọn fáwọn bọ́ọ̀sì ò bọ́lẹ̀, ṣùgbọ́n ohun tí ó ṣàjẹ́ àrídájú ni pé àṣà rí alàgbà Sọjí Àlàbí tó jẹ́ ọkọ
Ẹ má dárúkọ anybody, ẹ jọ̀ọ́.
Àwọn tó lórí torí péjì wọn ti rí wọn bẹ̀. Àti pé àdúgbò àwọn ọmọ warriors ẹ̀ dá lónìí. Àwọn warriors wọn lọ sí mọ́tò, wọn lọ, wọn bọ̀, àwọn òsùnmọ̀ torí àfẹ́ kí láì wá gbé pé báyà kan, ṣùgbọ́n ẹnu oníkan láti gbọ́ pọ̀ ọkùnrin tó kọ́ pẹ̀lú pa yìí.
Ẹ hold on, ta ló lè explain nǹkan tó ṣẹlẹ̀ fún mi dáadáa? Mi tí ìwé gbọ́n kankan lẹ́nu ẹ̀. Ó yẹ máa bọ̀ ń bí, ó ṣojú mi kòró no. Ẹjọ́ kọ́ dúró báyìí kí n lè máa kọ́ dúró sẹ́gbẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ kí n lè máa. Kí ló ṣẹlẹ̀? Mo fi reason mo fi rẹ́rìn òun ni pé ẹ project mi gbọ́.
Ok, ṣẹ́rí kan tó ṣẹlẹ̀ ni pé wọ́n fi surprise birthday fún wọn.
Ok, ẹni tó sọ̀rọ̀ ẹ kó bọ́ sí ìta.
So àlùkò láti ti ọjọ́.
Ta lẹ́ni yẹn? Ta lẹ́ni yẹn kó bọ́ síta?
Èmi àtàlù tí ọjọ́ wà látànà, so àǹtí Tọ́pẹ́ dẹ̀ pè pé títí 12.
Àwọn máa dé.
Bíbí báyìí. Ah, dẹ̀ Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin àtàlẹ́ lẹ́yìn jọ wá? Ok.
Èmi so mo lè sọ fún wọn pé ká àdé sọ fún wọn pé kó tó sábà Amadé sànyà. Traffic gan mú wa mọ́nà almost 30 minutes wọ́n fi ń lóde wa.
Ẹ̀yà.
So ìgbà tá a lè dé tá a rí wọn, ó kí wọn.
Ah,
A dẹ̀ ń bọ̀ straight sọ́nà.
Ẹ jọ̀ọ́, bá mi mú ọmọ mi yẹn sí ẹgbẹ́ kan.
So a dẹ̀ ọjọ́ ń bọ̀ báyìí, ọjọ́ ń bọ̀, àwọn ọ̀nà compound.
Ẹ̀yà ajé o.
Ọlọ́jà ẹ̀dá Ọlọ́run tó dùn mí lẹ́yìn rẹ̀.
Ó yá.
Ẹ wo, a dẹ̀ sọ fún wọn. So èmi lọ jókòó sí the other side, mò ń dúró pé kí everybody ẹ mọ̀ wọ́n kóra jọ.
Wọ́n kóra jọ.
Ká wá ṣe surprise fún wọn. Mo dẹ̀ dúró dàbí.
Ẹ̀yin fẹ́ ṣe surprise fún mi. Kí lèmi sọ fún gbogbo yín kẹ́kẹ́ má ṣe fún mi? Kí ni mo ní kẹ́ má ṣe?
Ẹ mọ̀ pé kò sí bó ṣe rí náà. Ah, wọ́n ṣàmà ṣe kan fún yín tẹ́yìn náà máa mọ̀ pé yes.
Ẹ ṣe, mò ń gbọ́.
Yes, ó ṣàti yé yín lórí mi.
Mo ti gbọ́, mò ń gbọ́.
So mo dẹ̀ ń pàdé, mo wá rí pàdé òdúró tí wọn, kí ló ṣẹlẹ̀? A dẹ̀ lọ bá wọn. Èmi dẹ̀ lọ bá wọn, mo ṣáà rí tọ́lá ní náà wọn drag pẹ̀lú wọn, mo dẹ̀ lọ bá wọn pé kí ló ṣẹlẹ̀ sà? Ọkọ wọn ni lèmi bá sọ̀rọ̀. Wọ́n wá ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé Lizzy ọmọ wọn ni.
Sísá náà sọ bẹ́ẹ̀ bá?
No, ọkọ wọn.
Ọkọ wọn, okay.
Sísá wà nínú Ọkọ wọn jókòó síwájú.
Ok. Ọkọ wọn sọ bẹ́ẹ̀, ok.
Wọ́n ní Lizzy ọmọ wọn ni pé tí Lizzy bá fẹ́ ṣe nǹkan, pé ó máa sọ fún àwọn, ó máa pè wọ́n, ó máa sọ fún wọn. Wọ́n ní ah, surprise nìkan tá a fẹ́ ṣe náà, torí àbí ṣe surprise ní tó wọn ò lè pé wọn ò mọ anything tó ń ṣẹlẹ̀. Wọ́n wá ní láyé o, àwọn ò ní wọlé o, àwọn ò ní wọlé o.
Ṣé
Tá ò bá gbàgbé, òun náà la sọ nípa ẹ̀ láìpẹ́ yìí, nípa àwọn wàhálà kan tó jálè lọ́rùn nípa ti ọlọ́mọ àbí òsọlọ́mọdé. Òun náà ni àǹjẹ̀tà àti ìjẹtán lẹ́nu ilé náà tún ṣẹlẹ̀. Ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí yìí ó pé àpérò àti ọ̀rọ̀ Lizzy Anjorin. Tẹ́ bá wò dáadáa, ẹ rí i pé àwọn èèyàn wọ̀nyí gan-an wọ́n ń fìràn, wọ́n sì mọ irú ipò tí Tọ́pẹ́ Àlàbí wà, pé láìpẹ́ yìí òun náà ni àwọn èèyàn gbé sórí ayélujára nípa ohun tó ṣẹlẹ̀ láàrin òun àti ọmọ ẹ̀. Ìyẹn ni à ń sọ tá àti ìkó tán lẹ̀ tí ọ̀rọ̀ pé Tọ́pẹ́ Àlàbí wọ́n pè sáútìn, ó gbowó tán, ó lóun ò lè play mọ́, kó tó di pé ìyẹn tún ṣẹlẹ̀. Níbi tọ́rọ̀ dé dúró báyìí, ó yẹ kí Tọ́pẹ́ Àlàbí gan kó kíyè sọ̀rọ̀ ara rẹ̀.
Nítorí pé ìní pẹ̀bẹ, ọ̀la pẹ̀bẹ, ọ̀la ọ̀túnla pẹ̀bẹ, etí tó ń gbá pẹ̀bẹ̀pẹ̀bẹ̀ yìí, bẹ́tí ọ̀hún ò bá di, ó ṣe kétí ọ̀hún kó má balance mọ́. Nítorí èyí, kí Tọ́pẹ́ Àlàbí kó ṣe ohun tó tọ̀nà. Kò ní jù báyìí lọ táàrí labalábẹ́ tá a wà yìí, á tún pàdé lọ́jọ́ míì, ọjọ́ rẹ. Ẹ jẹ́ pín ètò ọ̀hún kákin kálé, ẹ jẹ́ kí ọmọdé ó gbọ́, kẹrú ó gbọ́, kí ọmọ ó mọ̀. Ọmọ Aláṣẹ Media, ẹ máa gbọ́, ẹ máa wẹ̀, subscribe síbẹ̀. Tó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kí tí yín ó di sí o. A ó tún pàdé lọ́jọ́ míì, ọjọ́ rẹ. Ire o, ire kàbìtì.
Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde. Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ bí ayé kọrí sí. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ọmọ aláṣẹ.
Àti retí.